Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yes, good day, everybody watching all over the world. This is Face TV Africa. My name is Lekuchi Oyeyemi. What we are going to discuss today is still on Two-Face Idibia. Video tí Two-Face, I'm very sure everybody is seeing it now. Tó fi propose fún Natasha, that is the granddaughter of Igbinedion, is House of Assembly members in Edo State. So a lot of people have been saying so many things about it. But èmi rí nǹkan kan tó yàtọ̀ pátápátá nínú gbogbo nǹkan táwọn èèyàn rò. I want you guys to try to understand. To me, Two-Face Idibia, everybody ló mọ̀ pé Two-Face cool. He's not a noisy person. Kò wà lousy bẹ́ẹ̀ yẹn. Mo lè sọ pé this is the recent time tí mo rí Two-Face tó jáde bẹ́ẹ̀ yẹn, because yesterday I did one video and I blamed Two-Face for doing what Annie Macaulay is supposed to do. But doing another video again, proposing to Natasha publicly, mo rí nǹkan kan bẹ̀ tí mo fẹ́ yẹ kí gbogbo wa try to understand, tí ẹlòmíì ò jẹ́ ní ronú débẹ̀, torí àwọn kan wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí Two-Face. But ǹjẹ́ ẹ̀yin ò rò wípé Two-Face ò lè déédéé ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn láì jẹ́ wípé nǹkan kan ṣẹlẹ̀ láàrin òun àti Annie Macaulay? There's something going on. This is not about Annie Macaulay ò wà stable gbé àǹkankan, no. It's like Two-Face Idibia sees something that is not supposed to see in his marriage. Sherry, in marriage, a lot of things is going on táwọn èèyàn ò ní lè sọ pẹ̀lú ẹnu, but by action you will definitely know what is going on. Fídíò bí Two-Face fi propose sí Natasha yìí, ó mọ̀ọ́mọ̀ ṣe láti fi communicate sáwọn kan ni. Just take it or leave it. Mo ṣe realize because Two-Face is not that kind of person kó wá máa jáde, kó wá máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Is a private person, and to me that is the reason why tí ẹ ṣe rí wípé Annie Macaulay ó silence. Some people are saying that wọ́n ti gbé lọ sí rehabilitation àbí nǹkan kan. I don't know about that, but I'm very certainly sure something is going on that they don't want to tell anybody, tó jẹ́ yé Annie Macaulay, tó yé Two-Face Idibia. Nǹkan yẹn ń sọ̀rọ̀ nǹkan tó lágbára, ẹ̀ṣẹ̀ tó lágbára ni. Everybody máa understand nǹkan tí mo sọ, torí mi ìfẹ́ wà allegedly pé àyè nǹkan ṣe nǹkan báyìí, no. But asọkùnrin tó mature àtobìnrin tó mature, wàá mọ̀ wípé nǹkan kan wà tí Two-Face ti rí nínú relation, nínú marriage ẹ̀ yẹn, torí pé òun ò lè bí ẹ̀ pẹ̀lú ẹ̀. The only thing tóun lè ṣe ni pé, I don't want to tarnish your reputation because of my children, but I will take action that will communicate to people that understand, that have intelligence. Bí Two-Face ṣe ń ṣe yẹn, ó ń communicate táwọn èèyàn ò jẹ mọ̀. Eléyìí ń sọ̀rọ̀ pé bóyá Natasha ṣe mistake ẹ̀, bóyá Two-Face mọ̀ọ́mọ̀ fi Annie Macaulay lẹ̀. And gbogbo àwọn celebrity tí wọ́n ń pariwo pé nǹkan tí Two-Face ṣe ò dáa, nǹkan tí Two-Face ṣe ò dáa, ṣé gbogbo nǹkan ni Annie Macaulay máa sọ fáwọn Tiwa Savage and co, fáwọn Mary Remmy and co, fáwọn Tókẹ́ Mákinwá and co tí wọ́n jáde tó bẹ̀rẹ̀ sí ń bàṣẹ? Tó bá jẹ́ pé Annie Macaulay ni relationship yẹn ò tẹ́ lọ́rùn, tó jáde bí Two-Face ṣe jáde yẹn, I'm 100% sure pé gbogbo obìnrin ló máa support ẹ pé ó need láti wà happy, because obìnrin cherish happiness ju ọkùnrin lọ. And obìnrin jẹ ni ó máa ní relationship tí ló máa ń tètè sú, torí if man ò bá ti lè wà capable láti take responsibility ẹ̀, ó máa sú obìnrin. Tó bá yẹ ti sú obìnrin, tó jẹ mọ́ wípé ò wà capable lóòótọ́, tó bá kàn ń bẹ̀, o kò fẹ́ jẹ́ kíyàwó ẹ̀ yẹn máa ṣe ṣìnà lọ́ndà ẹ̀ ni. I'm telling you the reality. Tí eléyìí advice ní fọkùnrin tó bá ti mọ̀ pé o wà capable, ó jẹ́ wà capable tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ń ṣe, ó jẹ́ believe pé ọkọ ìyàwó ẹ̀ ti ń lament, tó ti ń sọ so many things, ó ti ń ṣe gbogbo ẹ̀, tó jẹ́ ti ń take àwọn decision kankan, don't let me deceive you, be at alert, because anything can happen at any time. Kò àwọn obìnrin ò fi ṣèkà, ìwà wọn nìyẹn. So prepare your mind that anything can happen. So ní irú situation Two-Face Idibia àti Macaulay ń sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo ń blame Two-Face Idibia pé Two-Face ń ṣe bí ọmọ kékeré, kò jẹ́ kó máa ṣe báyìí náà, ó lè handle kìíní maturely ju báyìí náà làwọn. But for the fact that pé ó jáde publicly against ẹ, ah no, nǹkan kan wà ń bẹ̀. Wọn kò fẹ́ sọ nǹkan tó wà ń bẹ̀ ni. And Two-Face Idibia ń try láti protect the reputation family ẹ ni. But nǹkan kan wà tangible tí ó possible kí Annie Macaulay ṣe fún Two-Face tó jẹ́ pé kò wà forgiving. Kí ni tá bá wò, kí ni nǹkan tó wà forgiving tọkùnrin ò ṣe lè forgive? Ọkùnrin ò lè forgive kí ó káyàwó ìyàwó ẹ̀ pé ó ń ṣe ṣìnà, ọkùnrin ò lè forgive ẹ̀ láyé. And to me, ẹgbọ́n kan tí Two-Face sọ, Two-Face sọ̀rọ̀ kan, Two-Face ní òun kọ̀ òun like Natasha ní òun jẹ́ fẹ́ fẹ́, kò ní ká ní Macaulay máa lọ, but tó bá fẹ́ máa lọ, no problem. But that means something is going on, something is going on fẹ́ni tó bá lóye, tó bá ń la àkàyè. And for those women again, máa tún tún sọ, tó ń sọ wípé nǹkan tí Two-Face yẹn ò dáa, nǹkan tí kíni kan ṣe ò dáa, let's shut up. You're a woman. Ẹ má yẹ kí n tàn yín, àwọn ẹlòmíì nínú àwọn ìyàwó, mo tún tún sọ ni o, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo tún tún sọ, àwọn ẹlòmíì nínú àwọn ọ̀rẹ́ Annie Macaulay tó jẹ́ pé wọ́n súnmọ́ family wọn, wọ́n súnmọ́ Two-Face gbogbo ẹ̀, allegedly ni o, possibility wà kó ti ṣe sí Two-Face, Two-Face ti wọ lẹ́nu, àwa máa wà bitter pé ah, so àwa wà ńlẹ̀ ń bíbá ẹ̀ o rójú wa, ó wà lọ ń bẹ́ lómi, ó wà lọ ń bẹ́ nìkan lókèrè. Ó lè jẹ́ torí ẹ̀ lẹ́nu míì nínú àwọn tẹ́rí tí wọ́n ń pariwo pé àgọ́ tó ṣe fún Annie Macaulay yẹn ọ̀dà, ó lè jẹ́ pé torí ẹ̀ lọ́ ṣe ń takú Two-Face. That is just the fact and the reality. So in marriage, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí sìn, to me, mo kàn wá hold on sí pé no, Two-Face ní heart ju nǹkan tó ń ṣe yìí lọ. Kò tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ ní kò sí nǹkan kan, bóyá normal ìjà tó ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó, àbí normal controversy tó máa ṣẹlẹ̀, ẹ̀ kò fún mi l'attention, ó ti bímọ, ó yan àlè, ó ṣe gbá, ó ṣe gbogbo ẹ̀, tó jọ́kùnrin, ó yìí lè wà settle. But tó bá jẹ́ wípé ọkùnrin ló ká ìyàwó ẹ̀, ah, irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ o. Ìtú ẹ̀ mo yẹ sọ pé mi ò, nǹkan tí Two-Face ń ṣe yìí, I think he's doing the right thing. Tó bá jẹ́ pé bí kinní yẹn ṣe rí nìyẹn, torí o ò lè wà happy tó máa fi kú tó bá wà ní relationship yẹn. Torí ìwọ tó bá fi lè forgive ìyàwó ẹ̀ pé ìyàwó ẹ̀ ṣe ṣìnà, gbà pé ó máa kàn fún ẹ ní space díẹ̀ ni, wọ́n máa ṣe lọ. Take it or leave it. Torí tí wọ́n bá fi lè fún obìnrin chance lẹ́ẹ̀kan báyìí, ó ti fún ní gbogbo chance already. So the better thing ni tó bá mọ̀ pé o lè maintain gbogbo trauma yẹn o, àwọn ọkùnrin mi lè bí ẹ pẹ̀lú ẹ, àwọn ọkùnrin mi ò mind kẹlómi báyàwó wọn sùn, but wọn ọkùnrin mi, wọ́n cherish ìyàwó wọn, wọ́n mind ẹ̀ pé àánú èèyàn kan ò lè fọwọ́ kàn àfi tó bá mọ̀. So I see this issue between them that something tangible ṣẹlẹ̀ tí àwọn méjèèjì ò lè sọ síta, tó jẹ́ ń cause gbogbo nǹkan tí Two-Face ń ṣe yìí. So let's watch the video of their proposal, because mo rí video yẹn, ẹ rí pé girl yẹn gan ti free. Possibility wà gan kí girl yẹn gan ti understand reason tó ṣe fẹ́ fẹ́ òun. Ó free, girl yẹn dìde free, Natasha free nínú video yẹn. Ẹ mọ̀ pé a lot ti ń ṣẹlẹ̀. For those people saying that this thing is camouflage, they are just using it for content, it's not content. It's not possible. To me, it can never be content. It can never be content. Lórí nǹkan tó ń ṣẹlẹ̀, it can never be content. So ọ̀rọ̀ yìí, tó bá gbọ́dọ̀ obìnrin náà ló ṣe sí, I will support the lady. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ nínà nà ń bí nà lọ́hùn ẹ̀hẹ́n, ọkùnrin gbọ́dọ̀ ṣe yẹn, ọkùnrin náà jẹ́ gbọ́dọ̀ ṣe ṣìnà tó ti wà má rí pé kínní tó jẹ́ àmà ẹlòmíì á ṣe ṣìnà, ọkùnrin mi gan á ṣe ṣìnà débi pé a máa ṣe lójú ìyàwó ẹ̀ báyìí. Ìyàwó ẹ̀ lómi gan ò ní filẹ̀, kò ní títorí ẹ̀ filẹ̀. But nǹkan tó worst ni nǹkan tó dá ni. Why will you do that? But for two of them now, ní situation wọn yìí, I think a lot is going on in their marriage tí kò ṣe sọ síta, tó jẹ́ pé action lèèyàn fi lè sọ̀rọ̀. Don't let me say more than this. Let's watch the video together.
Yeah, baby. Let's find it. Let's know. What was the next one? Hey, please, let me try and just. Wait, wait. No, no. Okay, well, first, I don't want anything on the media. Everybody video on the phone. Please.
No posting. You don't understand?
No posting.
This one gets your own post too now.
Washa.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.